Kárí. Ṣe rí Anabi Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó ní làyúmínú àdúkùn àtàjù ìbàlẹ̀ àkíyèmọ́
Ma yuhibbu nafsi.
Anabi ní àti lè pè é lólùgbàgbọ́ òdodo, ó dìgbà tó o bá tó nífẹ̀ẹ́ sí èèyàn déédéé ohun tó o nífẹ̀ẹ́ sí rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Mo wá rí i pé orúkọ yìí ó fẹ́ papọ̀ pẹ̀lú àdìsí yẹn pé ìrẹ́ akárí. Bàbá wa chairman, ẹ jẹ́ kí ire ó kárí o. Arákùnrin kan náà ní lónìí lọ́ní ohun òun náà kóun náà di apàṣẹ láyé, kóun ṣe gidi. Ẹnìkan tó wá ń sọ lẹ́gbẹ̀ẹ́ nìyẹn ni ọ̀dẹ̀ ni ẹ ṣé ó mọ̀ pàpàṣẹ ni olóhùn à irọ́ o, ẹ̀wọ̀n àwọn tó ṣe aṣíwájú, ẹ wo gómìnà, ẹ wo president, òun fẹ́ ó ní àpàṣẹ ni ẹ náà ò ní làákàyè kó ronú dénú ni. Àwọn pé làákàyè bí báwo? Ó ní òkè máa ṣàlàyé fún ẹ. Ó wá jókòó, ó gbé sí àṣìwájú tẹ, ó wá ní ìyá Bílíkì, ìyá Bílíkì jáde wá ń bí, bá mi bu gàrí inú ilé. Ìyẹn bu gàrí wa, jọ bá mi bomi. Usman òyìn tún wá, ìwọ dúró, bá mi bu gàrí sómi. Ìyẹn tún bu gàrí sí. Ìyẹn ní kí ni gbogbo ti dà? Ó ní òun ọ̀ṣà pàṣẹ bẹ́ẹ̀ yẹn àbí òun pàṣẹ fún ìyàwó òun, òun pàṣẹ fọ́mọ òun, apàṣẹ lòun náà, olórí ni gbogbo wa. Tó bá jẹ́ pàṣẹ ní gbogbo wa nínú ẹgbẹ́ yìí, kò sẹ́yìn kan a kò fi àwọn ṣe wájú ni o. Ìwọ ń pàṣẹ, èmi ń pàṣẹ. Ohun tó máa fi mọ̀ pàṣẹ rèé, ẹlòmíì máa wá bẹ́ẹ̀ pé "Ah, mo dẹ̀ ní owó kan mo fẹ́ kó lọ sínú òkè wọn lọ gbé owó ilẹ̀ kó lọ ìtẹ́mi sì kó lọ ń jọ sí mo sì kọ lẹ́tà àwọn ètí ìfún mi. Ṣé o mọ̀ pé ó ti pàṣẹ fẹ́ nìyẹn pé kó má kówó yẹn sílẹ̀? Ṣáà wá ń jọ ń ṣàpàṣẹ. Ó ti pàṣẹ fún un torí pé ohun tó sọ yẹn, ìwọ ò sọ ní pé àṣẹ ni, àmọ́ ó ti dàṣẹ, torí lẹ́sẹ̀kẹsẹ̀ lòun náà yẹ owó jáde yẹn kówó mi lọ ṣe nǹkan míì. Meanwhile, owó yẹn la dẹ̀ fẹ́ fi ṣe pé ká máa fi develop ẹgbẹ́. Ẹlòmíì kan lè wo pé àga wa yóò dẹ̀ tó, bóyá kí n owó oko náà ó kàn darí ẹ láàmú, gbogbo ìtàn kójọ náà kí náà fi ṣe. Ó ti pàṣẹ fẹ́ nìyẹn kó má ṣe dáadáa sínú ẹgbẹ́ yẹn. Tí ìgbẹ́ ti kóra yín jọ yìí, òun ni wípé ẹjọ́ dira yín mú, ẹjọ́ ṣera yín lóṣùṣù ọwọ̀. Ohun tọ́lọ́run sì nífẹ̀ẹ́ sí nìyẹn. Ọlọ́run ní wà tẹ́sí mú bí adìlélá ìjẹ̀míyà wala tafaraku. Ọlọ́run ọba ní ẹjọ́ di okùn Ọlọ́run ọba mú, ẹ má ṣera yín lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ẹ di okùn Ọlọ́run ọba mú, ẹ má ṣera yín lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn Yorùbá náà sì sọ pé oṣù ìgbálẹ̀ kan á máa tètè kọ oṣù ká ṣera wa ní òṣùṣù ọwọ̀. So ohun tá ẹ pè ní cooperative tẹ torí ẹ̀ kóra yín jọ síbi ni pé ká ẹjọ́ jẹ́ ọ̀kan ṣo. Lágbájá lówó jù mí lọ, tàbẹ̀dú lówó jù mí lọ, yín ò torí ẹ̀ ní kékeré jọ má jọ ṣe o. Lágbájá bú mi lánàá pé ebú tẹ bú mi lánàá yẹn mi láìkẹ́ o. Àyẹ́dẹ̀jọ understand àmì ìmọ̀, ẹ má bínú, mi mọ̀ pé ó dùn yín. Ẹ lè jọ gbé náà wojú ara yín lónìí torí ààrẹ má jà kó o sí, àmọ́ ẹ gbọ́dọ̀ jẹ́ kíjà yẹn níjọ́ kejì lọ nínú òkun yín. Ohun tó ń pè ní cooperative nìyẹn o. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí wo ò bá lè, tí chairman ò bá lè pè ẹ́, ìwọ pé chairman, chairman, mo ní kí n pè yín ní báwo ni ẹ kú Yorùbá, àwọn ọmọ mi kọ́ á dáa fún akú pàdé mi, àmọ́ tẹ́ ẹ ṣe léde ikú díẹ̀ káàtó, ẹ̀yin sọ́ọ̀tì mi lèmi rẹ̀ láìkẹ́ o, mi láìkẹ́ o. Ohun tó ń pè ní cooperative nìyẹn o. Àmọ́ tá a bá ti máa ríra wa kájọ máa ṣera wa bẹ́ẹ̀, àìtí ìdí cooperative. Ẹ jẹ́ ká lọ change ọkàn wa sí cooperative, ká kúrò ní pé à ń ṣera wa lọ́tọ̀ọ̀tọ̀. Kọ́lọ́run kó jọ kó má ṣaláì gbàdúrà wa.